Háà, kí ló ń ṣẹlẹ̀ sí Damilọ́lá Òní, òṣèrébìnrin tí gbogbo wa mọ̀, òṣèrébìnrin ìlúmọ̀ọ́ká tí gbogbo wa mọ̀, Damilọ́lá Òní? Kí ló ń ṣẹlẹ̀ o? Damilọ́lá Òní ó ti cry out báyìí. Kí ló ń ṣẹlẹ̀ sí arábìnrin yìí? Ọ̀rọ̀ yìí kò yé wa mọ́, ọ̀rọ̀ yìí ó ti tojú sú wa báyìí. Ìjẹ́ a máa sọ pé arábìnrin yìí kò ní orí ọkọ ni tàbí ó sì nǹkan kan tó ń ṣe é? Kí ni ẹ rò pé ó ń ṣẹlẹ̀ sí Dámilọ́lá Òní? Lónìí, ìròyìn nípa Dámilọ́lá Òní òun la mú wá fún yín lénìí. Lágbo òṣèré la wà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wòyí níbikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn nípa Dámilọ́lá Òní òun la mú wá fún yín lénìí. Arábìnrin yìí ó ti jáde, ó ti tẹ̀ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram. Ó ní wípé ó ní gbogbo bí àwọn ọkùnrin bí wọ́n ṣe ń torí ọmú tí wọ́n torí ọyàn wọn tí wọ́n fi ń wá sí ọ̀dọ̀ òun, tí wọ́n fi ń approach òun, tí wọ́n fi ń toast òun. Ó ní wípé ó náà nífẹ̀ẹ́ rẹ̀ gidigidi torí wípé òun kò tíì rí ẹnikẹ́ni tí òun máa sọ pé òun ni life partner. Ó nítorí ọyàn ni wọ́n gbogbo wọn fi ń wá. Ìjẹ́ ẹ rò pé oògùn ìdílé leléyìí tàbí ẹ rò wípé kìíní yìí ṣì normal? Dámilọ́lá Òní, mo lérò pé gbogbo yín sì mọ arábìnrin yìí tó níwájú tó sì ní ẹ̀yìn. Kí ni ẹ rò pé ó ń ṣẹlẹ̀ sí arábìnrin yìí? Lónìí, ìròyìn tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo wa ó máa rí o. Ó tún dọjọ́ mi, ọjọ́ rí, ó dìgbà.